عليك أحسن القصص بما أوحينا إليك. نحن نقص عليك أحسن القصص. أحسن القصص.
Àtẹ́tàrọ̀ bẹ̀. Àdánù bẹ̀. Àtìbáwò bẹ̀.
Bá mú fún tí.
Ìwé ọlọ́run tọ́lọ́ mọ́ bá ọlọ́run ló gbólóhùn wọ́ọ̀dù yẹn. Ìtọ́rọ̀ bẹ̀.
نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين.
Bàbá wa sẹ́wọ̀n ìyá Sàláàtì. Ìmọ̀ fẹ́ sọ̀rọ̀ délé rí lálẹ́ yìí. Àfọ́jọ̀gbọ́n ka kọtíra. Nítorí ó kọtíra rẹ̀ ní Àrìjáàlì.
على الرسول.
Àrìjáàlì.
على الرسول.
Kọtíra rẹ̀ ní. Wọ́n ka tíra náà. Wọ́n rí tó mú àfáà yìí kọ Àrìjáàlì àwọn sọ̀rọ̀ sùn. Wọ́n yẹ ká lè rí Àrìjáàlì àwòdà àì.
الرجال على الشيخ علمي، الرجال على الشيخ علمي.
Bí ìlú ṣe tó yìí, Ìlọrin, ìlú tó níta ni. Ìlọrin, ìlú ìpìlẹ̀ ni. Ìlọrin, ìlú ẹ̀sìn ni. Àyè kọ̀ọ̀kan bẹ ọ́ rí i pé àyè nì ó ní nínú lọ́dọ́ọ̀lọ́. Àwọn kan ni wọ́n máa máyè ń fánú. Bí ẹ bọ́lá ọ̀sẹ̀ sọ ní Al-Qur'ani pé Subhana.
سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله.
Kò sí ìdájọ́ kúrúsì. Tọkọjá àwọn ànábì Ọlọ́run tó jáde bẹ̀ púpọ̀. Ìgbé àwọn ànábì Ọlọ́run wọ́n jáde kúrúsì púpọ̀. Ìgbé
الذي باركنا حوله.
Àwọn àfáà ní kí ni mí ní Barakna ọ̀làwò. Àwọn ànábì Ọlọ́run jáde níbẹ̀ púpọ̀ ló fi Barakna ọ̀làwò. Tí àníkí ànábì Ọlọ́run bá jáde púpọ̀ ní Kúdùs tí mo jẹ́ Barakna ọ̀làwò. Àṣẹ́lù lọ́nà yìí, òun náà Barakna ọ̀làwò. Ìlú táwọn àfáà jáde ń bẹ̀ púpọ̀ ní. Lábá máa ń sọ kankan. Wọ́n máa sọ ìpìlẹ̀ wọn. Lábá lè ka ìpìlẹ̀ wọn délé 100. Àwọn àjáde wọn. Wọ́n máa kà á. Kírísítà wọn kà kò ní já. Ọ̀ wá lè rí ìpìlẹ̀ kan nílọrin yìí tá a bá bẹ̀rẹ̀ sí ní kà. Ṣé ìwúdà sàláàtì? Èèyàn bá bí ìsá sàláàtì. Àfọmọ kúkúrú. Èèyàn báyìí bí. Àfọ alábìdù. Èèyàn báyìí bí. Àfọ ìmọ̀sá. Èèyàn báyìí bí. Àfọ àjọwọ́rọ̀. Èèyàn báyìí bí. Àfọ àtẹ̀kúrá. Èèyàn báyìí bí. Lórí bíkọ́lẹ̀ bẹ́ẹ̀. Lórí àfọ̀kí ìkọ́ bẹ́ẹ̀. Lórí àfọ alábìdù bẹ́ẹ̀. Lórí àfọ àtàrí bẹ́ẹ̀. Tó bá ka gbogbo wọn tó fi kà á dọ́gọ́rùn-ún kó lè lè tó bá ìsìlámù náà bàbá mi. Tó kó wọ́n wẹ̀ sí ìsìlámù nìkan. Ìsìlámù ọjọ́ kó o ní rí. Bẹ́ẹ̀ làwọn bàbá ńlá wọn wẹ̀ wọ́n làwọn ilé wá sí ìsìlámù yẹn yẹn kò ní rí. Gbogbo wa látòkè sílẹ̀ àtọlẹ̀dọ́lẹ̀ ìmọ́lẹ̀ ni. Ìmọ́lẹ̀ rẹ̀ ní fáì. Ó ríra rẹ̀ ká ìmọ́lẹ̀ ní mí. Wọ́n sọ ànábì ẹ̀ ṣe báyìí, àmọ́ sọ ọ́ ní ànáwálá ní àdínáyìn
ولا فخر.
Ìpìlẹ̀ níjẹ́ báwọn kéèyàn orí bíbí.
Àwọn àfáà yẹn tún sọdọ̀ sí lọ́rin láwọn àgbàlagbà ńlá ńlá àwọn ilé Ọlọ́run. Ó jẹ́ kí lọ́ọ́ ló ní wéètì. Ṣé a ní àfáàgbà? Bí Ìlọrin lágbára dé, sẹ́wọ̀n náà tó bá wọn ké súnà, àwọn àfáà ni wọ́n jọ náà. Àmọ́ ń bàtà bá dé pẹ̀lú mà tó kún, pẹ̀lú jẹnẹrọ́ọ̀ tó kún, inú ẹ̀ nígbà ń táwọn àná nílò nílọ́nu, wọ́n gbà fún wọn fún àfáà lọ́mọdé òṣìṣẹ́. Gbogbo àwọn tó wá jọ ṣiṣẹ́ yìí, àwọn ni àwòlà rọ̀ṣùn. Bí wọ́n ṣe ń jẹ́ àwòlà rọ̀ṣùn, àrùjáàlù àwòlà rọ̀ṣùn, bẹ́ẹ̀ náà ni àrùjáàlù
على شيخ عالمي.
Kí wọ́n ní jẹ́ rìjáàlù?
أيدكم الله بنصره. Kí ni ń jẹ́ rìjáàlù?
Etí jẹ́ rìjáàlù. Tí Ọlọ́run bá lo kẹ́lùmá rìjáàlù, kò ṣeré débẹ̀ o. Àwọn yẹn kẹ́rù bọ́rọ̀ kan tó fúyẹ́ ni ìdí jẹ́ rìjáàlù ní pé gbogbo wọn náà lọ́ọ́ máa pèrè ẹ lọ́kùnrin. Nítorí ọba ti múra rẹ fọ́ọ̀mù tọ́lọ̀ ń da ọkùnrin lọ, àmọ́ Ọlọ́run tó wá sọ fún àwọn ọkùnrin bẹ́ẹ̀ ọkùnrin.
من المؤمنين رجال.
Ẹ ọ̀fẹ́ kù. Ibẹ̀ ìdí jọkùnrin yẹn tí àwọn àfáà wa jòkó wọ́n á wòye pé àwọn ọ̀rẹ́ ìgbà lè fi lọ́kùnrin ọ̀nà mélòó ni rìjáàlù yẹn gán pín sí tí wọ́n ti pín wọn pé àwọn rìjáàlù yìí táàbù pé rìjáàlù yìí léyìí wọ́n wá fìdí nǹkan márùn-ún rẹ̀.
أيدكم الله بنصره.
Pé ẹni tá a bá fẹ́ pè ọkùnrin yìí pé nǹkan márùn-ún ní máa túmọ̀ sí pé ọkùnrin ní lágbájá. Àkọ́kọ́ lọ́kọ́ tẹ̀sí ẹ̀rọ ní àtàánú endurance, kéèyàn ó lè gbé àgbémára, òun ní túmọ̀ rìjà ìdíkẹ́ ọkùnrin ní gbogbo sọ́lá kọlù yóò gbé mára. Lọ́jọ́ kọ́nà wo ló fáwọn ọkùnrin ní sùràtù nìta yìí pé
الرجال قوامون على النساء.
Àrùjẹ́ kọ̀wá mọ́ni àlànìta yìí pé gbogbo tó bá kọlù wọn rìn àjò wọn lè gbé. Lọ́dún pé tí ọkùnrin jìmá fà kú.
بما فضل الله بعضهم على بعض وبما أنفقوا من أموالهم.
Bí obìnrin ọkùnrin bá ní kò ní làmẹ́ǹtì. Yóò máa wọ́jú yóò sá máa tì í náà ní. Kódà bí òní. Bóbìnrin bá jẹ́ mílíọ̀nìyà tó wá bẹ̀rẹ̀ sí ní ná owó rẹ̀, yọ bẹ̀rẹ̀ sí ní máa làmẹ́ǹtì. Tóra àdá lẹ́nu tó gbọ́dọ̀ máa ná, ẹni tó gbọ́dọ̀ máa gbà ní. Yọ mọ̀ pé aláìsẹ̀ ti pọ̀ jù. Òun náà ló wọ́n ra ẹ̀jẹ̀ epo sílẹ̀ ẹ̀tọ́. Òun náà ló wọ́n sanwó àwọn ọmọdé ìwé. Òun náà ló wọ́n sanwó ilé. Gbogbo ẹ̀ wọn yóò sì máa gbọ́ ọkọ̀. Yóò gbọ́ bùkátà tiẹ̀, yóò gbọ́ bùkátà tọmọ, yóò gbọ́ bùkátà ẹbí tiẹ̀, yóò gbọ́ bùkátà ẹbí ti ìyàwó ẹ̀, yóò tún gbọ́tọ̀ rẹ̀, yóò mọ̀ fara náà ní kò ní rẹ̀. Yóò bí àgbémára àwọn kéèyàn ó lè gbàgbémára wọn ní àwọn tí ń jẹ́ ìdárò àti abájá gbàgbémára fẹ́ àbíjá àdúgbò wa.
قوامون على النساء بما فضل الله بعضهم على بعض وأنفقوا من أموالهم.
Rìjáì àwọn ọmọ náà ń pè bẹ́ẹ̀, àwọn tí wọ́n lè la òótọ́ mọ́lẹ̀ níwájú bìbí. Ìdánilẹ̀ tí ì pọ̀. Máa máa ká náà yọ sọ lọ sí ṣọ́ọ̀tì gáfì.
وقال رجل مؤمن من آل فرعون يكتم إيمانه أتقتلون رجلا أن يقول ربي الله وقد جاءكم بالبينات من ربكم وإن يك كاذبا فعليه كذبه وإن يك كاذبا فعليه كذبه وإن يك صادقا يصبكم بعض الذي يعدكم إن الله لا من هو مسرف كذاب.
Ọlọ́run nínú ìjọ fìdí náà bá wà.
أقال رجل مؤمن من آل فرعون يكتم إيمانه.
Ọlọ́run àgbáni ẹgbẹ́ ó ní ní àlìkì ọ̀n. Bọ́ọ̀lù rọ́jùlù Ọlọ́run láti ní nítorí bọ́lá wọn ó pè láti fi òní wo ya fọ́tò ẹ̀ kí gọ́ọ̀mẹ̀ntì kó lóun lọ nìkan.
رجل مؤمن.
Ẹnìkan sì wà ní kábínẹ̀tì ẹ̀. Gbogbo wọn wá panupọ̀ sẹ́yìn ibìkan bá a fẹ́. Kẹ́nìkan máa wá sọ fún wa pé ìtẹ̀ ẹsẹ̀ wọ ọ̀tọ̀ òkú. Kọ́ máa fi òótọ́ nílẹ̀ wájú wọn pé no wo mùsíbà tí ó kọ̀ lù gẹ́gẹ́ bí gọ́ọ̀mẹ̀ntì fìrìhónà jọ́nà fìrìhónà sì fẹ́ ti Musa. Gbogbo àwọn ẹgbẹ́ fọ́nùwàsì rẹ̀ wọ́n fẹ́ ti Musa. Òun wá wà nù ìjọ fìrìhónà yìí sì ń la òótọ́ balẹ̀ fún wọn yìí pé.
أتقتلون رجلا أن يقول ربي الله.
Tẹ́tẹ́ pa rọ́jù láàyè.
أن يقول ربي الله.
Ebi tó kàn wí náà níbi Ọlọ́run ló bá tó.
وقد جاءكم بالبينات من ربكم.
Lórí kíá
أكم بالبينات من ربكم.
ìlà òótọ́ mẹ́lẹ̀ wọn. Níwájú kèfèrí, à lọ́jọ́ làwọn olùdí àlùkò pé akínní.
الله.
Tó bá fò níbẹ̀ ẹlẹ́kẹ̀ẹ́ta ọ̀nà tí sùràtù náà wọ́n máa lo ìjáàlù fún ẹni tọpọlọ ẹ bá mú jù.
Tọpọlọ ẹ bá mú jù.
Ẹni tó ma ibi ọ̀rọ̀ wò sí, tó ma kí ni ìdájọ́ ọ̀rọ̀. Èyí wọ̀ wá tó lórí ọkùnrin àbóbìnrin. Wọ́n kún obìnrin mi bẹ́ẹ̀ ń jọ mi tọ́ pé ọpọlọ tọrọ wo kù wojú tọpọlọ ìyàwó sì ní jẹ́. Tó bá ti ní ọpọlọ òun tó ju ti ọkùnrin lọ, wọ́n ó gbé sípò ọkùnrin ni bíbélì kì í ṣe lọ́pọlọ tó ti tàwọn ọkùnrin lọ lọ sí láti náà wí.
قالت يا أيها الملأ أفتوني في أمري ما كنت قاطعة أمرا حتى تشهدون.
Òun wò wá àwọn tí wọ́n bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ọkùnrin gbogbo wọn. Ọwọ́ àti lọ́wọ́ bá wọn ó nílẹ̀ àkáyì. Ọ̀rọ̀ lójú wa bá mi yẹ gbà mí ní márùn. Kí ni í ṣe? Wọ́n wá gbé lọ ẹ̀kọ́ wá gbé lọ bí ọ̀nà parun.
ما كنت
Òun ní ẹyẹ nílẹ̀ àkáyẹ fún mi márùn. Mo rí lẹ́tà kan gbà. Èsì sì dé. Kí ni kí n ṣe bẹ́ẹ̀? Ibi táwọn gbé lọ wọn.
قالوا أولو قوة، نحن أولو قوة وأولو بأس شديد والأمر إليك فانظري ماذا تأمرين.
Àmọ́ láyé pé Bìlíkìsì obìnrin ni àmọ́ obìnrin bí ọkùnrin ni. Òun ní èyí tẹ́ mú àwọn èsì solution. Solution ni pé
قالت إن الملوك إذا دخلوا قرية أفسدوها وجعلوا أعزة أهلها أذلة وكذلك يفعلون.
lẹ́ẹ̀kan náà lọ́dọ̀ padà. Nígbà tí àwọn ò ní làákàyè ni. Ẹ máa tí wọ́n pè lọ́ba ni. Tí a bá ti wọnú ìlú kan, kàríyàtà absàdù, wọ́n bá ogun ti bẹ́ẹ̀ ni.
أفسدوها وجعلوا أعزة أهلها أذلة
Gbogbo ẹni yìí bẹ̀ wọ́n sọ dé yẹpẹrẹ.
وكذلك يفعلون.
Ó ní iṣẹ́ tí wọ́n ń ṣe nu.
وإني مرسلة إليهم بهدية فناظرة بما يرجع المرسلون.
Wọ́n á máa lo ìjáàlù fún ọlọ́pọlọ. Wọ́n á máa wá lo èyí tó wá ṣẹlẹ̀ karùn-ún kọ́. Wọ́n á máa wá lo rìjáàlù ẹlẹ́kẹ̀rin nù fáwọn wo àwọn tí bá súnmọ́ lọ́hùn bí irú sẹ́wọ̀n dásàlàtì. Wọ́n á lò ó fún wọn pé àwọn tí bá súnmọ́ lọ́hùn tọ́jà pé nǹkan kò lè yí wọn lọ́wọ́ kí wọ́n fèsì Ọlọ́run lọ́jà Kùránì olóyìí pé.
رجال لا تلهيهم تجارة ولا بيع عن ذكر الله يخافون يوما تتقلب فيه القلوب والأبصار.
Ọlọ́run rìjálù fún wọn bẹ́ẹ̀.
رجال.
Ọlọ́run ní rìjálù. Kìí ṣe gbogbo èèyàn ló lè dépò yẹn. Ọlọ́run ní rìjálù ọkùnrin èèyàn yéèyàn ni wá.
لا تلهيهم تجارة ولا بيع عن ذكر الله.
Àwọn tìjára wa ni. Kìí ṣe tìjára nìkan. Ipe gbogbo tí kọjí yàn sẹ́yìn òfin ní fèsì Ọlọ́run tó òfin ní Islam kò lè kọjú wọn láyé kí wọ́n má ṣe Ọlọ́run.
وإقام الصلاة.
Wọ́n á fèsì ọba tó dá wọn, wọ́n á sì gbogbo ń tí àjòkó tí lónìí ẹ̀ mo rí lọ́fẹ̀ẹ́.
Wọn ò rí lọ́fẹ̀ẹ́.
Wàláì mo rí lọ́fẹ̀ẹ́.
Ayadakumullahu binasrihi.
Mo rí lọ́fẹ̀ẹ́. Bàbá sẹ́wọ̀n dá sọ̀rọ̀ àti rẹ̀ bí aláwọ̀ tààrà àná. Ìta fi ilẹ̀ bẹ́ẹ̀ gbogbo àwọn àfáà sì fẹnu kò lórí bẹ́ẹ̀. Wípé àfóòrí tí wọ́n rí ìgbèrè àrẹ.
La ilaha illallah.
Ọ̀ṣiṣẹ́ gbà ní. Ọwọ́ halwa wọ́n sin Ọlọ́run. Ìwádìí wá kàdìríyà wípé yóò rí òkú rẹ̀ mọ́lẹ̀. Àwọn fíǹdìkì àwọn sẹ́wọ̀n Nasiru Kabara ní àríwá ọ̀gá kàdìríyà ni wọ́n. Àmọ́ fíǹdìkì làgbà. Torí sẹ́wọ̀n tí sẹ́wọ̀n kẹ́ Nasiru Kabara ní aláàtàlá ní o. Bàbá sẹ́wọ̀n Nasiru Kabara gan òfin lè rí ṣe lè fíǹdìkì ṣe. Ọ̀sùn kàmá bẹ́ẹ̀. Àmọ́ ní South West yìí, gbogbo tí jẹ́ South West kò sáyà fún. Sẹ́wọ̀n Dásàlátì number one. Iṣẹ́ Ọlọ́run èyí dá ṣe, èyí dá ṣe, èyí dá ṣe. Tó àgbẹ̀ ẹ̀ lè dá sí Ọlọ́run ṣe ni. Ànábì tó bọ́ dá sẹ́jẹ́. Àmọ́ràn ní ó yé wa pé Muhammad
رسول الله والذين معه.
Ó ṣiṣẹ́ wọn àmọ́ àwọn àlẹ́dínà máa wọ́ wà. Àmọ́ gbogbo àlẹ́dínà máa wù bí Abubakar, àlẹ́dínà máa wù bí Usmanu, àlẹ́dínà máa wù bí Sayyidina Umaru, àlẹ́dínà máa wù bí Sayyidina Ali. Ẹ̀ka gbogbo tí jẹ́ tàbí mẹ́wẹ̀ẹ̀wá. Tọ́lọ̀ fún tàbí àdìjẹ́ náà àti bí yóò ká wọ́n pín sí wọn ò tó màkà mà ní.
صلى الله عليه وسلم.
Àlẹ́dínà
معه.
wọn lára sí àdàrẹ́kẹ́ máa tọ́ àná. Ìjọ wa lè ṣéwù dásàlátì wọ́n lù sí àdàbọ̀ abẹ́ ìyẹn. Wọ́n lù yẹn gbóná diẹ diẹ lọ́dún náà. Bàbá sí àbùdàmọ́ nǹkan dàbọ̀ lọ́mọ́sá yọnu sí wọn. Wọ́n ti wọ́dọ̀ Ọlọ́run. Àwọn ni wọ́n ṣe kẹ́ mọ́tò tẹ̀rí fún bàbá. Kìíní ya ẹ bá sì máa sí àbùdàmọ́ nǹkan dàm. Àfa ayẹjú níbí wọn, wọ́n sì dára wọn. Wọ́n wá ṣe kẹ́ mọ́tò yìí fún ẹ sí Ádámù. Ó tún wá bẹ̀ pọ̀ jù lójú bàbá. Òun ní bàbá fẹ́ sọ̀rọ̀ ló mú bàbá kan pé ìláyé látọ̀ àsìkò ní ìfàyín ní.
Òkìrú.
Ìbílẹ̀ ní kọ́ríkà lèmi ní òyìnbó sọ́ọ̀dì
Náwà láti tòmí ní ó.
Wàhálì dùn.
Adé àná lábì ń ṣàfà. Wàháríjò àlẹ́ àná lábì ń ṣàfà.
Bàbá kọrin níjọ́ náà, ẹ̀yọ́ màá yí sẹ́ ti dá sí lọ́rùn wájú Ọlọ́run báyìí. Ilẹ̀ wa kún. Àwọn mọ̀nyẹ́mọ̀nyẹ́ nínú àwọn kẹ̀kẹ́ àwọn àgbàlagbà wà ń bẹ́ńjọ́ náà. Bàbá wa nígbà tó bàbá lọ́wọ́ àlàyé gbà ní. Ilẹ̀ kún. Bàbá àwọn ojú ilẹ̀ wọ́n jòkó láàrin wọn máa wọ gbogbo wọn, wọ́n wọ̀ tún wọ́n wọ̀ sí. Lẹ́ẹ̀kan náà lóru, ẹni bá kẹsẹ̀ tì wọn. Bàbá náà lọ ń kọ́dà yìí rí. Bàbá ní Ọlọ́run kọ́dà yìí rí. Wọ́n ti kẹ́ni màkàkúnjọ́ náà, ìtàn ló tún padà síbẹ̀ wọn, kì í fẹ́ láti disgrace bàbá Ọlọ́run lọ, odidi èèyàn ni. Àmọ́ kẹ́ni màtí Adáàmú kúnjọ́ náà pé á ìrí Ọlọ́run bọ̀ sẹ́yìn aṣọ lálẹ́ àbá rẹ̀ ni.
Kẹ́lìmà yẹn tí Ádámù fi kún ní ìta gbangba níjọ́ náà. Wọ́n fi kún ìta gbangba níjọ́ náà.
Àmín, àmín, àmín.
Ìrí ọlọ́pọ̀ gbàgbàgbà bàbá wa ṣùgbọ́n bá ní àwọn ń bọ̀ wá. Dáradára àgbà wọn ti àwa náà lánàá wọ́n sinmi díẹ̀ wọ́n bá bàbá ní tó o. Mo rò pé mo gbọ́dọ̀ ti rí bí láàrin yín bí torí wọ́n máa bá àti mọ gbogbo wọn máa bá dá. Èmi bí sẹ́wọ̀n dábàá wà tó bá dúró wọn gbọ́dọ̀ dúró mẹ́rin mẹ́fà sí. Bàbá tí ẹ dẹ́ gbogbo bẹ́ẹ̀, wọ́n ní sẹ́wọ̀n dáṣẹ̀ láti kọrin. Ìmọ̀ bàbá wa wò gẹ́gẹ́ bí ìmọ̀ ibi orin tá a wá ti kọ̀ yìí sì ayé torí sẹ́wọ̀n dání ọ̀nà. Àmọ́ ó yẹ kí àbọ̀ kan fi álífù kan kún. Àwọn máa ń bá sẹ́wọ̀n máa sọ ọ̀dà pé sẹ́wọ̀n máa sà jiná nù mọ̀ gan. Àwọn sọ sẹ́wọ̀n máa sà pé àfa ọ̀bá sọ àfa kó fi álífù sẹ́wọ̀n dé sẹ́wọ̀n máa sà í ọ̀sọ̀ fún ìdágbé nítorí ọ̀dà yóò tún kọ́ lọ́wọ́ pọ́ lọ́dọ̀ kẹ́lẹ́. Ọwọ́ lára sẹ́wù ìdá sẹ̀lẹ́tì. Ìgbà tó lọ́n kéyìí ó wùsùlù ọwọ́ lára sẹ́wù ìdá sẹ̀lẹ́tì. Ọ̀n gbogbo àwọn tí wọ́n bá àgbáàrí tí wọ́n ń jẹ́ àwọn àtìbáyà fà tí wọ́n ń jẹ́ mùrídìí àfà. Ẹ̀mí wọn nú ẹ̀mí wọn ọ̀gbà bẹ́ẹ̀ gbé àkọ́tọ̀ àfà. Àbá sẹ́wù sàlásì ti dáṣẹ́ rẹ̀ jẹ́ ni lẹ́yìn ọ̀ nítorí ó ti parí iṣẹ́ kọ́mọ kí wọ́n tó dé kò sọ́mọ kí wọ́n tó náà fà lọ́wọ́. Ṣé ó ti parí iṣẹ́?
Àti kú.
Ó ti kún ẹni wọ́n á wà fún àwa tó ẹgbẹ́ wọn ọ̀tí ẹ̀rọ pàbá àgbẹ̀ lè wúlò mọ́. Mọ̀ṣúbù dáadáa àfa wa jáde pẹ̀lú tọ́lá bẹ́ẹ̀ àfa rẹ̀ àfa Ọlọ́run wa rọ kíní wù díẹ̀ díẹ̀ àfa nkọ́mù ń wálẹ̀ díẹ̀ díẹ̀ ń wálẹ̀ díẹ̀ díẹ̀ kíní yẹn ń sọ̀kalẹ̀ díẹ̀ díẹ̀ àfa balance kó tó wá ní kọ́ fọ́ọ̀mù gọ́ọ̀mẹ̀ntì tiẹ̀. Ìgbọ́kè mọ̀ dá jíjẹ́ kàdìríyà yìí sílẹ̀. Ṣé Ádámù lọ sọ? Ṣé Ádámù ní irin tó náà kẹ́sẹ̀ òdà sàlá ti dé? Tọ́ ẹgbẹ́ ìlú tí wọ́n máa ń fáàdì nǹkan ni tí wọ́n máa ń sàpọ́nlé nǹkan gbogbo ayé náà mọ̀ wá wọ́ sí pẹ̀. Nítorí pé kí ni adágbára yìí pọ̀.
Owó pọ̀.
Adágbára yìí pọ̀ yàtọ̀ ń gbé mọ́ ọmọ ogun. Àfa ń pa fọ́ọ̀mù kan. Sọ́ọ̀bù dáadáa ti èèyàn tí máa ń pa fọ́ọ̀mù ní gbogbo ìgbà àfa ìyá.
Ìjálù.
Ní máa àfa máa ń pa fọ́ọ̀mù. Agbára tó wà lọ́dọ̀ àfa yẹn ó tó ṣe nǹkan. Bẹ́ẹ̀ nílẹ̀ yìí gbogbo tọ́lọ̀ fún akẹ́kọ̀ọ́ fún pé kásìlọ́ọ̀ kásìlọ́ọ̀ wọn àtàkì kankan máa wọn ò sì pákéjì ẹ̀. Wọ́n bá pé wọ́n bá àtàkì nǹkan máa àbí wọ́n bá pákéjì ẹ̀ ní wọ́n jẹ lọ. Àmọ́ àwọn àtàkì kankan máa kọ́ ọ pé kásìlọ́ọ̀ náà ni kí gbogbo nǹkan kọ́ sáà máa lọ náà ni. Ọ̀jọ̀gbọ́n kan nínú adágúnkọ̀ wọn oníṣàyẹ̀sì kúrò ní kàwé.
إذا جدت الطرق في ليلة الظلماء يفتقد القدر وفي ليلة الظلماء يفتقد القدر.
Lónìí, ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Ìṣòro tá a nínú ẹ̀sìn látàná náà ni ó. Ẹ̀sìn ti fẹ́ di politics máa lọ́wọ́, kò sì gbọ́dọ̀ dà bẹ́ẹ̀. Kò gbọ́dọ̀ dà bẹ́ẹ̀. Ẹ̀sìn ò gbọ́dọ̀ di politics. A gbọ́dọ̀ mú ẹ̀sìn lọ́kùnkúndùn. Ìjọba yẹ ẹ̀sìn ẹ̀sìn gbọ́dọ̀ jẹ wá lógún kájọ ṣọ̀kan. Ju ọjà tó ń kálukú wá fẹ́ tà lọ. Ní ọjà tèmi, òun lọ́dà Ọjà tèmi òun ni ọ̀dà. Ìsìn Ọlọ́run sì gbọ́dọ̀ jẹ wá lógún yóò yẹ tá a fẹ́ jẹ́ gẹ̀ẹ́sì lọ. Ọ̀pọ̀ gbogbo tí dá wàhálà lẹ̀ láyé jọ títàn Ìsìlámù ti bẹ̀rẹ̀ oyè ni. Ànábì kú, wọn ègbé wọn ètí ìgbé ànábì lẹ̀ tí wọ́n ti dàgbà lọ́jà lọ́wọ́. Wọn ègbé o, wọn èwẹ́.
La ilaha illallah.
Wọn èkábà yẹn.
Sallallahu
Wọn ò tí ì sí, wọn ò tí ì gbé sí kòtò tí wọ́n ti ń jà sí pé ta lọ́jà nífà.
Sallallahu alaihi wasallam.
Wá wo ẹni bá ka ìtàn Ìsìlámù wó lérí pé abákẹ́kẹ́ ọ̀jẹ̀ kò ní jẹ́ àdúrà ẹ̀kọ́ jẹ́ Kò ní jẹ́ tí wọ́n á bẹ̀rẹ̀ sí ní fà gbóntọ́ dálẹ̀
Kò ní jẹ́. Nínú ẹ̀sìn.
Nínú ẹ̀sìn. Gbogbo ọjọ́ tọrọ òye bá ń ṣẹlẹ̀ nínú ẹ̀sìn, ẹ̀dá gbogbo ọ̀nà tó rọrùn tí ò ní dá wàhálà lẹ̀ sísí àwọn bàbá tí wọ́n ti sẹ́yìn ilé òfin ní bàjẹ́. Torí wọn àpò àwọn bàbá yẹn wọn bí ẹsẹ̀ má lè di ara wọn jẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n má lè di ara wọn ní ẹ̀dá gbogbo wa àpótá wọ́n kálukú lọ́mọ bí ó kù sí. Àmọ́ tí kúkú yẹn wọ́n má lè di ara wọn fi lọ́dọ̀ Ọlọ́run, àṣírí wọ́n sì bò. So ìdí ń jẹ́ rìjáàmù yẹn kó tí lọ nìyẹn.
رجال لا تلهيهم تجارة ولا بيع عن ذكر الله.
Ìsìn Ọlọ́run yẹn tó wà ní báyìí àwọn tó mú mi yẹn kìí kọ́ dí wọn nípa ìkẹ́kọ̀ọ́ òde kọ́ dí wọn pa rẹ̀ wọ́n ti yùn sínú ẹlẹ́karùn-ún ẹlẹ́kẹrin ẹlẹ́karùn-ún òun ló wà lọ wípé
من المؤمنين رجال صدقوا ما عاهدوا الله عليه.
Àwọn Ọlọ́run ìdúró ìtọ́jọ́ lọ́wọ́ ó pè wọ́n ní ìjánu yẹn kí lọ́jọ́ ló jánu fún wọn àgbémára wọn lójú ogun yẹn ni tí wọ́n ti rí pàmò yòókù àwọn kú òṣìṣà.
La ilaha illallah.
Àgbémára wọn lójú ogun gbà tó kú dé òun lọ́jẹ́ wọn náà wọ́n lè lo ìjánu wọn pé àtẹnudẹ́ náà ni mùmí ní ìjánu.
من المؤمنين رجال صدقوا ما عاهدوا الله عليه.
Ọlọ́run kan mẹ́ta lọ́wọ́ wa ló bẹ̀rù sọ́dà kú
ما عاهدوا الله عليه.
Máa bùdá àlẹ́ ànábì wọn sàdéhùn fún bá bọ̀ lóògùn. Àdéhùn tí wọ́n ṣe fún ànábì bá bọ̀ lóògùn wọn padà. Wọ́n bá ànábì lórí ogun sọ́dà kú má.
عاهدوا الله عليه.
Àkọ́kọ́ nìyẹn.
ومنهم من قضى نحبه.
Àwọn tó dúró ni wọ́n wálé. Wọ́n wà lójú ogun. Wọ́n rí pé wọ́n ń pa àwọn àyókù wọn àwọn ọ̀wá sá. Ó dẹ̀ lẹ́ẹ̀kejì nìyẹn.
ومنهم ما ينتظر.
Àwọn tí wọ́n ti kú nìyẹn, máa yẹn ń tẹ̀sí ní wọn, àwọn náà ń bẹ tí wọ́n lè ti kú tí wọ́n bá náà bá tọ́ sójú ogun, àwọn tọ́ sójú ogun nìyẹn lọ́jọ́ tọ́lọ́ wọn sọ pé ìdánù.
من المؤمنين رجال صدقوا ما عاهدوا الله عليه فمنهم من قضى نحبه ومنهم ما ينتظر وما بدلوا تبديلا.
Kò yí àdéhùn kan bọ́lá ti padà, àwọn ìdánù nìyẹn. Tí a bá wo bàbá wa sóhun ìdá sàláàtì. Ìdánù ni bàbá. Kìí ṣe bá a fi ń pọn àfa. Àwọn alábá wọn nílẹ̀ àmújàmádà. Àfi torí pé àfa jẹ́ tiwa. Níbi lọ bàbá tẹ́lẹ̀ kébí lọ ní ẹnu àwọn lọ ní tìlú rárá. Ẹni tí ń ta kòbí láyà àfa gan. Ògbà tó ń gan sọ lẹ́nu ẹ̀mí rẹ̀ ń jà ní ìpè tó sọ yóò rí bẹ́ẹ̀. Ẹnu ní ànábì ọ̀gbà tí ń sọ̀rọ̀. Ìgbà ọkàn mi tó lórí ìjáde lórí dòwe ẹ̀mí ẹ̀bá torí ẹ̀mí máa bá yẹn sọ̀rọ̀. Ìdá ọ̀hún lọ àfa kọ́ àfa àti àwọn àgbà àfa àfa àti kò pé ọ̀rọ̀ ọjọ́ mi nì. Tó bá dé pé tó tó àfa ń bẹ láre wá ni sàdámù ní àfa àdáfa. Wọ́n á mú sẹ́wù lásàrà àti àfa mi.
Ilẹ̀ Yorùbá.
Àwọn onígbé kò sí tọ́ga tó. Kò sí tọ́ga tó táàmà ní ẹni.
Ní sábà nínú kò sí tọ́ga tó àfàǹdá ní sábà nínú lọ́dọ̀ wọn. Gbogbo kódà gbogbo tọ́nà ló lọ́dọ̀ wa ní àfàǹdá lọ́dà bẹ́ẹ̀. Tọ́lọ́ ń làwọn àrè wa mà, àfàǹdá wa àrè wa mà. Àfàǹdá lọ́nà ọ̀gá wa náà ní àmì aláwọn ọmọ tó rí bíi àwọn tọ̀dọ̀ yìí náà ló fi nà lọ́pọ̀ àwọn èèyàn. Bí àfa ṣe tó níjọ́ náà nípa kíni? Nípa gbígbà àdúrà. Mo lánàá sí Ibrahim ẹ̀jẹ̀ náà ta ó ṣeré sọ́dọ̀ àwọn tó mọ̀ ní. Ṣé kò sóore sọ́dọ̀ àwọn tó mọ̀ á? Òun nílé wọn kú fọ́fọ́. Ṣé kò sóore sọ́dọ̀ àwọn tó mọ̀ á?
Ẹ̀dàkùnmọ́ lọ bí nìsírí.
Ó sọ̀rọ̀ sáré wa, sáré wa sì máa bá dà fún àwọn ọmọ fún àfáàdé.
Allahu Akbar. Allahu Akbar. Ṣéwù.
Ọrẹ tó tún sọ̀rọ̀ sọ́dọ̀ àwọn ẹlẹ́sìn kejì wa táwọn tún máa yí àwájú ara wa lọ. Àwa ara wa, àwa mùsùlùmí, àá máa tàbùkù ara wa, ẹlẹ́sìn kejì ó sì máa pọ́n wa. Ṣé bí kírísítẹ̀nì nìgà wa?
Bẹ́ẹ̀.
Ẹ̀yin ẹni ńlá ni sẹ́fẹ̀ẹ́ lọ kọ́ pàdé ní pírẹ́sidẹ̀ntì láyé Gàwá Yakubu Gàwá ni tí jẹ́ pírẹ́sidẹ̀ntì Nàìjíríà. Sẹ́wọ̀n sì pàfọ́ọ̀mù. Bàbá wa Ọbásanjọ́ òun wà ní ọmọ ẹ̀yìn Gòwá. Wọ́n jọ ọmọ sẹ́wọ̀n pọ̀ ní lọ́jọ́ bàbá Ọbásanjọ́ tún gba tọ́lá lọ́jọ́ òní. Ní àyè ìpínlẹ̀ bàbá yìí kì í débẹ̀ o. Wọ́n ọ̀pá ṣe ọdún tó ṣe fún àwọn ọkọ sọ́wọ́ àwọn tọ́nà àìmọye ọ̀rẹ́ bẹ́ẹ̀ tí sẹ́wọ̀n bí àṣàrà ti fáwọn èèyàn. Tí wọ́n ṣàjọ. Ọ̀sùn oore ni. Sẹ́wọ̀n bí àṣàrà ti rẹ̀ bí àbá ọ̀tá. Tá a bá sọ̀rọ̀ Ànábì Muhammad. Táàmù sọ ní àdìsọ́tà ọ̀fẹ́ ní bàbá káàmù sọ̀rọ̀ ní ìsìn. Ọ̀rọ̀ pé inú Àlùkùránì náà ló ti wí. Ó sì yẹ kí kíní jẹ́ ànábì fún wa nínú Àlùkùránì. Ó máa di ìsìnkú, á fi yẹ kí kíní jẹ́ ànábì fún wa nínú àdìsí. Àmọ́ ànábì wa ọmọ wa rí iṣẹ́ rẹ̀ lára àwọn àlùmọ̀ ànábì tó ní kúlàmá ummati.
أنبياء بني إسرائيل.
Wọ́n ti ní àlùlámà warasatul anbiya. Àwọn àfáà ńláńlá báwọn tí wọ́n tọ́lọ̀ ń pè jáde tó pè wọ́n ní nǹkan. Àwọn eléyìí lọ́mọ arápẹ̀rẹ̀ lọ́dọ̀ wọn. Kódà bí wọ́n bá ń bẹ láyé tó ọ̀bá mọ̀ wọ́n tó ò sì máa wọ wọn bí wọ́n bá lọ tán Ọlọ́run ó fi mẹ́sì jẹ́mọ̀ òun lọ́fà ti àbọ̀fà lọ́fà tà fọ́fà. Ibi àbá wà láyé mọ̀ mọ́.
La ilaha illallah.
Àwọn tó rí bí àfà lọ́mọ àfà.
Ayadakum Allah bi nasrihi.
Àmọ́ bàbá àbọ̀tán ọlọ́pìn àwọn ẹgbẹ́ à ẹni mi ní. Rìjà kéèyàn ó bá tó dépò yẹn ẹ kìí ṣe iṣẹ́ kékeré o.
Ṣeré.
Ẹ̀sìn Ọlọ́run ni. Àwọn àfáà máa wá pín sí méjì. Wọ́n ní kódà máa rí ìjà mi ẹ̀gán lọ́dọ̀ àwọn ìdìbò ìjọ mi irú ti Fìríónà. Àmọ́ títà àwọn ẹni Ọlọ́run ó fi ju ti Fìríónà ń lọ. Òun ni yí pé ìjọlọ́run tá ìjọlọ́run bá àwọn kèfèrí bá pàdé tó òun pé rẹ̀ ní ìjà ló ó sì kọ́ńkà rẹ̀ lọ sí wàá tún náà. Ìjà lòun náà pé rẹ̀ àmọ́ tá ẹni Ọlọ́run bá wá fèsì àwọn kọ́ńkà rẹ̀.
وما أرسلنا من قبلك إلا رجالا نوحي إليهم.
Máa gbọ́dọ̀ àwọn ìjọba àlọ́ Muhammad pé máa.
أرسلنا من قبلك إلا رجالا نوحي إليهم.
Ẹnì ìdá síwájú rẹ̀ ànábì.
إلا رجالا نوحي إليهم.
Àwọn ọkùnrin lè fi ránṣẹ́. Ọkùnrin ìtumọ̀ ọkùnrin bí àwọn tó tó àwọn ọkùnrin tó ní kìmí lè ní máa ránṣẹ́. Àmọ́ ìní kìmí wọn àwọn nú.
نوحي إليهم.
Báyìí tọrọ fi ránṣẹ́ tí wọn ní wọn fi máa ń kọ́ńkà. Gẹ́gẹ́ bí Musa ṣe kọ́ńkà Fìrọ́nà ìjáàbù Fìrọ́nà. Bẹ́ẹ̀ ni sẹ́wọ̀n dásà láti kọ́ńkà fìjáde. Síbi ìjáàbù fìjáde.
Ìyáàlú ni. Àwọn ìyá wa náà máa gbé ìyáàlú. Àwọn sẹ́wùdá sàlá ti dé bẹ́ẹ̀, sẹ́wùdá sàlá ti kọ́kà rẹ̀ pẹ̀lú ìláyà. Ìwọ gbọ̀nà tiẹ̀ dání kò sí ìláyà bẹ́ẹ̀. Èmi gbọ̀nà tèmi dání ìláyà wà bẹ́ẹ̀. Pẹ̀lú ìláyà mi bàbá kọ́kà. Ọ̀kan náà àgbàlagbà wà lẹ́yìn, wọ́n nígbà tí sẹ́wùdá sàlá ti bẹ láyé.
الله تعالى
Àwọn àti England ní bàbá àwọn wá ní káwọn lọ rí àfa. Àwọn bàbá níbi ilé wọn tó di àfa náà lọ níbi ìdí ọdún lẹ́yìn ìkúlé. Báwo ló wá lọ́dọ̀ àfa táwọn àfa ní á? Bí dáadáa ni dáadáa ni wá rí wá rí kí ló ní ọsọ fún mi? Ọ̀rẹ́kà ní kí wá rí náà yà ó, ó ní tó ní ọsọ ti yé mi, ó ní sọ́ dé yẹn.
Allah. Ó ní sọ́dẹ̀ yẹn.
Ọlọ́ àbá wa àbọ̀ wa kù àwọn àjò wọn tí bàbá yìí style yìí sí. Ọjọ́ wọn ọ̀dọ́ lákọ̀wé sí, ọdún wọn máa lọ, ọdún wọn lọ ọ̀kadà òjòkó. Bàbá àtàwọn òwò, ọdún bá tó tóbi ìṣẹ́jú 10. Ọlọ́pàá ń bá ọlọ́pàá ń bá ó kẹ́ àpá àbá ti bẹ̀rù kí lọ́wọ́ àìtó mi sí mi sí. Ó ní ẹ̀kẹ́ náà, bàbá ìjáde wọn pé lẹ́yìn náà, ọ̀jáde lẹ́ẹ̀kẹ́ náà, bẹ́ẹ̀ àbá lọ́wọ́ sí lára rẹ̀ máa lọ, wọ́n gbà, ọlọ́wọ́ sí lára rẹ̀ máa lọ, bẹ́ẹ̀ ló sì rí.
Lónìí.
Lónìí, bẹ́ẹ̀ lórí o.
Ewu.
Nísìnyí ẹ̀, kọ̀ọ̀sẹ̀sẹ̀ ní ìwọ fẹ́ fúnṣẹ́ fún ọ.
Ọ̀fẹ́ ọ̀fẹ́. Kí ni wọ́n àwálẹ̀ lọ́dọ̀? Tùràrí.
Kò ní ìdí tùràrí.
Allahu Akbar.
Kò ní ìdí kankan. Bẹ́ẹ̀ kan náà, gbogbo nǹkan sì ṣe.
Ayadakumullahu bi nasiri.
Èèyàn bí àpá nítorí sí aláàbẹ̀ wọn tán àná. Bàbá ò ní pé ọjọ́ rẹ̀ mi. Nítorí àwọn òṣè bọ́ Ọlọ́run ṣe, bàbá ò ṣe.
Ṣé wàá dà?
Bàbá máa ń sọ àmánà ìníyà kan. Ní tí wọ́n nǹkan tí wọ́n kó sí wọn lẹ́nu yìí pé nǹkan pàǹpà bò ní ṣe. Bàbá bàbá ní kankan sí àdàbò nítorí pé ọjọ́ ká àgbàtara wa à ń jà. Kí Ọlọ́run wá sí dáadáa kọ̀ọ̀kan ní kò sí orí kan lára rẹ̀ sí àdàbò ní ṣe. Yóò sọ pé ọlọ́kan lẹ́nu àbẹ́mi rẹ̀ àgbàtara wa.
Agbóná
Sí àdàbò ọ̀yẹ̀ bí ẹ̀ lọ. Sí àdàmú pọ̀ fáàmù ẹ̀ fún wa lọ́rọ̀. Wọ́n sì kọ́ lẹ̀ nínú tíra àwọn làmátì bà lórí pé sẹ́wù ìdásàdá ti àáfàá tọ́lọ̀ ń fi gbàdúrà àtàwọn rẹ̀ ni. Kí wọ́n ló bá àwọn ànábì Ọlọ́run. Kí wọ́n sọ ọkọ sẹ̀ yìí náà ní gbígbàdúrà ni. Irú èèyàn bẹ́ẹ̀ ó ní bàbá tó sàlàtì. Tí a bá ń fi àwọn àlùjá àbúdáyé, àbá bọ́ọ̀lù sínú wọn. Wọ́n bá máa ń ka ìtàn kan ní wípé àwọn àlùjá àwọn àfáà àlùjá ọ̀dà ṣẹ́ẹ̀kẹ̀ àyè àwọn ọ̀dà kùdà. Kò sí yọ ọ́ lẹ̀ nítorí pé ní tí wọ́n ṣe láyé ó nípa nínú ìtàn Islam, ní tí wọ́n ṣe láyé ó nípa nínú ìtàn Ìlọrin, ní tí wọ́n ṣe láyé ó nípa nínú ìtàn Kàdíríyà.
La ilaha illallah. Ayadakumullahu bi nasiri.
Bí a bá joyè àjoyè àjoyè tí àgbọ́ra wáyé ọlọ́ọ̀dà gbọ́ra wáyé kìí wá ṣe pé bí ká máa wá tẹ̀wọ̀n àbáàdì wọ́n lè àbájọ sí tẹ̀lé. Tó gẹ́gẹ́ bọ́lá ẹ̀ Muhammad ṣe ṣe kí ni tí ò ṣe tẹ̀lé.
Ayadakumullahu bi
Nítorí inú tí àná Muhammad
Sallallahu alaihi wasallam.
tọ́lọ́mù yìí fẹ́ gbogbo tọ́lọ́mù bá ti rí kó tóbi Ọlọ́run fẹ́ kẹ́ bá ń gbé tóbi. Gbogbo tọ́lá ti tóbi. Ọlọ́run ò ní fẹ́ kẹ́ yẹ̀yẹ́ nǹkan yẹn. Táwọn bá lọ sọ́ọ̀tù sọ́ọ̀tù kọ́. Tó fi hàn pé gbogbo tọ́lọ́mù bá ti rí tóbi lé tóbi.
إذ قال ربك للملائكة إني خالق بشرا من طين فإذا سويته ونفخت فيه من روحي فقعوا له ساجدين.
Ọlọ́run ní Ádámà tóbi, ó sì fẹ́ kí àmàláìkọ̀ ọba òun máa Ádámà kó tóbi. Àìkú ìlísù ló mú tẹ́lẹ̀ ẹ̀kọ́. Bẹ́ẹ̀ ni kí ọba lọ sọ́ọ̀tù àlùmọ́ránà lọ́dọ̀ Mọ́ríàmù, Níbẹ̀ alẹ́ Buhari.
قال رب
Látara bí okun tó bá tóbi Ọlọ́run fẹ́ ká bá òun gbé tóbi.
إذ قالت الملائكة يا مريم إن الله يبشرك بكلمة منه المسيح منه اسمه المسيح عيسى ابن مريم وجيها في الدنيا والآخرة ومن المقربين.
Nítorí pé Ìsá ó tóbi. Ìtóbi yẹn ni wọ́n á pín sí méjì. Àwọn àkọ́ wà ní tó tóbi yìí, á bá wọ̀ lọ́wọ́ fún. Àwọn àkọ́ ní abá àmúbọ̀ fún.
فلما رأى عيسى منهم الكفر قال من أنصاري إلى الله؟ قال الحواريون نحن أنصار الله آمنا بالله واشهد بأننا مسلمون.
Àwọn tí wọ́n wá
Ló fẹ́ gbàdúrà. Ló fẹ́ gbàdúrà lọ́dọ̀ bàbá ní. Rírì wọ́n ti ó ti
Àwọn àṣọ àwọn àṣọ.
قال الحواريون نحن أنصار الله.
Gbogbo tọ́lá ń bá ti gbé tóbi, Ọlọ́run ẹ̀ bá wò ó. Inú kéèyàn ó gbé tọ́lọ̀ ń bá tóbi tóbi, inú ẹ̀sìn lọ wà.
ومن يعظم شعائر الله فإنها من تقوى القلوب.
Ibi tọ́lọ̀ ń gbé tóbi ni Mòlúdì Ànábì.
صلى الله عليه وسلم.
Ọlọ́run fẹ́ ká bá pàtàkì Ànábì. Máyọ̀ àìsàn àìrọ̀ báyìí mẹ́ta.
الله من تقوى القلوب.
Pàtàkì Ànábì. Tọ́lá ti mọ́lùdì pàtàkì Ànábì. Ọ̀sàdá torí Ànábì. Ọ̀dà torí Ànábì. Ó ti bọ́ sí ẹ̀sìn. Ipò ẹ̀sìn ní torí tí àbá síbẹ̀ náà Muhammad sallallahu alaihi wasallam àwọn akẹ́kọ̀ọ́ ìbẹ̀ ká nínú ẹ̀sìn náà ní.
Ìyá mi iwájú mi náà wà.
Ọlọ́run bá wa kí àná Muhammad.
Ọlọ́run bá kí ànábì Muhammad. Ọlọ́run bá tó ní jẹ́ Muhammad. Ọlọ́run bá yẹn lọ nàbí. Wọ́n tẹ́lá rẹ̀ kẹ́kẹ́ òun lẹ́sẹ̀rẹ́ àti. Ọlọ́run yẹ́nu sí lẹ́sẹ̀rẹ́ àti. Ọlọ́run bá wọn lẹ́sẹ̀rẹ́ àti.
Gbogbo àwọn tí wọ́n jọ ṣiṣẹ́ lápapọ̀.
Gbogbo àwọn ọjọ́ sílẹ̀ lápapọ̀. Ọlọ́run yẹ́nu gbogbo wọn. Ọlá ayé wọn wá tù rẹ̀ náà. Ọmọ yẹ wọn. Ọlọ́run tó gbogbo papọ̀. Olúwa lọ́kọ̀ọ́nù láyé ṣe tọ́ dáa.
Àṣẹ Adam.
Ọlọ́run Adam. Olúwa lọ́kọ̀ọ́nù láyé lọ́múlá rẹ̀ rán.
Ti dìyà Nàìjíríà.
Bàbá àlẹ́bà tèmi. Ẹ̀ sọ́rọ̀ kùrùsí ká mọ́ bẹ́ dáadáa.
Mi ò rí wọn.
Àwọn àlùfáà wa láti Kánò.
Bàbá aláti Kánò. Láti ọ̀dọ́ ọjọ́ mẹ́tò kábàrà.
Àti àlùfíǹdìkì.
Àti àlùfíǹdìkì. Ọlọ́run dẹnu adé lọ́rọ̀. Ẹ̀ sọ́rọ̀ kùrùsí.
علمتنا مجانا ورزقنا آمين.
آمين.
بقاء في دين سعادة في حياة في صحة في بدن
آمين. آمين. آمين.
حياة عند الموت.
آمين.
مغفرة بعد الموت.
آمين.
يا مسيء والنجاة رئيسا.
آمين. آمين.
يا سلطان واللسان.
آمين.
برحمتك الرحيم. يا عالم الموت.
آمين.
ويا سامي الصوت.
آمين.
اللهم جمع في الموت.
آمين.
بل
آمين.
من غير ومرض
آمين. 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 آمين.
وارزقنا اتباعه.
آمين.
وارنا الباطل الباطل.
آمين.
وارزقنا اجتنابه.
آمين.
لا قبل وحي.
آمين.
ولا حائط له.
آمين.
ولا متى يدوم كما يرى.
آمين.
لو سبقت كلمات لهم مسرور.
آمين. آمين.
كما لهم حسبك الله ومن اتبعك.
آمين. آمين. آمين.
لا حول ولا قوة إلا بالله العلي.
سليمان.
نجيب الأسفل.
نجيب الأزرق. Àbí àbíbà. Àdébà Lagos State. Ọlọ́run pẹ̀lú ayé. Ọlọ́run pẹ̀lú ayé. Iná àtọ̀ ilé ẹ̀ka. سليمان بن بارك يا إلهي فطويل ونوي كمالي بديواني وحميتي دواما إلى روح مولانا حسن سليمان بارك الله رضي الله تعالى عنه.
والمولى الكريم يجزي مفتي الديار نيجيريا جزاء المحسنين ما يشجع وسليمان في المدينة. Bàbá ti kú fún ẹ láàárọ̀ yìí, tọ́lọ̀ bá ti gbà fáwọn tó ní ẹ́, àwọn tí wọ́n náà ní wò ní gbà fún ọ. Àṣepamọ́ ni o. Tó bá ti gbà fáwọn tó ní ẹ́, àwọn tí wọ́n náà ní. Bàbá wọn ìmáàmù àgbà ti lọ́fà tó o bá pariwo ṣéwù wàá bá wọn lé. Tó o bá lè wí ṣéwù ẹlẹ́ẹ̀kejì ó sórí ẹ. Má bá wọn kòwé pé àparò kan dájú kálá àjù àwọn lọ́nà ayé. Bí ó ti mọ ní ọmọ agbọ́dọ̀ tó ń bàbá wa ìmáàmù àgbà ti gbogbo ilẹ̀ Ọ̀fà. Wọ́n fi ní àríhìn ilé wọn wà. Ìyẹn sì tọ́jú inú ilé rẹ̀, àwọn wọn nínú ilé. Ọlọ́run wa bí afọlá rẹ̀ bí ọ́ gẹ́gẹ́ bí ọmọ bàbá yóò yí dí bí wọ́n ti yí ẹ̀sìn ọlọ́jẹ́ máa yé lọ ẹ mú lọ sọ́run. Bàbá sọ̀yìn ní ẹni kò lè lọ lé àbúkí fún wọn.
أيها الغادي إلى يثرب مهلا لتحمل شركا ما أتي كله حملا. إلهي أنت للعلماء أمن، فقل للشيخ محيي الدين أمنا. إلهي أنت للعلماء فضل، فقل للشيخ محيي الدين فضلا. سلامي على المختار من خيرة الأمم وأكرمه مبعوث به رسل قد ختم.
اللهم صل وسلم على روح سيدنا محمد في الأرواح، صل وسلم وبارك على قبره في القبور.
الله عليه وسلم.
اللهم بلغ روح سيدنا محمد
صلى الله عليه وسلم.
تحية والسلام، صلاة ترضيك وترضيه وترضى بها عنا يا رب العالمين.
صلاتي وتسليمي وأزكى تحياتي على المصطفى المختار خير بريتي.
Akí bàbá wa ẹ́míà.
شيخ.
Okùn méjì.
شيخ.
Ó kọ ọkọ̀ tó kílọ̀. Mo kí bàbá wa ìmáàmù wa àgbà.
أدام الله حياة الشيخ.
Ọ̀gá wa tọkàntọkàn jẹ́ Bàṣírù.
جاء البشير مبشرا بقدومه، فملئت من قول البشير سرورا.
Tàláì.
تالله لو قنع البشير بموجتي لوهبتها ورأيت ذاك يسيرا.
A kí àwọn aṣáájú wa láti ìlú Kánò. Bàbá wa bá sọlẹ̀, akáwọn àlùfíǹdìkì.
Kí ibi tí wọ́n ti bí wọn.
الله.
Ẹni bàbá Haúsá máa sọ fún wọn. Báwa náà dọ́dọ̀ wọn, èdè wọn ní máa já wọn bí kan wọ̀. Wọ́n máa rọ fáwa náà ní lábẹ́lẹ́ ìdèrè.
جاء البشير مبشرا بقدومه.
Àkí bàbá Sàláàtì.
صلاتي وتسليمي وأزكى تحيتي.
Bàbá Sàláàtì ọmọ oní nǹkan.
الله.
Ẹlùwárà ní sírù àbí. Kò ní dàrú mọ́ ẹ lórí.
على المصطفى.
Àfi Dírìbù Qadiri, grand commander.
الله.
Oyè tuntun nù, grand commander. A kí wọn pẹ̀lú ìtọ́jú ilé àwọn ẹni Ọlọ́run.
على المصطفى المختار خير البرية، على المصطفى
Ọlọ́run ò ní tí ó tẹ́ níbẹ̀.
المختار خير البرية.
Ẹ ṣe àmì ni. Muslihu dín.
أكرمكم الله الكريم.
Liman nazara al-Islam ruhan wa ma.
سألتك اللهم خلفا مباركا لمن نصر الإسلام روحا ومادة.
Dírí ń tọ́jú Islam, ń tọ́jú Kàdíríà ruhan.
نعم.
Kì í ṣe owó nìkan ní ẹbí tí wọ́n fẹ̀mí tì í. Wọ́n ń ẹ̀ǹdẹ́ńjà láìfù wọn kí nǹkan ó lè dáa. Ẹ̀ ní parẹ́ sọ́nà.
سألتك اللهم خلفا مباركا.
Díríhù fáàrí wa ni díríhù. Gbọ́dọ̀ wọn bá jogun ru díríhù fún wa, àá lọ rẹ́ǹtì ẹ̀ sì sun kókó tó fún yín ni. TNT ní díríhù tiwantiwa. Ẹjẹ́ àmọ́ yìí tọ́lọ̀ bá fún wa.
ما شاء الله.
Ẹni tí ò bá kábùkù rí kì í mọ iyì àpọ́nlé.
الله. سألتك اللهم
Dírí olùkọ́dìrí
خلفا مباركا.
Ọ̀rọ̀ mi ò jágùn, bàbá mi wá sí mo fẹ́ kí wọn.
الله.
Mufti Diyar.
الله.
Sa'altuka.
سألتك اللهم خلفا مباركا.
Ẹni bá ní jòkó wa yìí yóò ti rí kó ti kú lọ́wọ́ àfa lásán.
لمن نصر الإسلام
Lagos Amasa.
روحا ومادة. لمن نصر الإسلام روحا ومادة.
Èmi bá ṣàdúrà ní bàbá Sàláàtì. Bàbá wa ti ṣe wá sí Mufti Diyar. Mo ká àkúrò àbá àti àwọn ẹbí. Ẹ lọ́jọ́ mẹ́lẹ̀ Nasiru Kabara bí wọ́n ṣe ń tún nǹkan lẹ̀. Akí ilé náà kú iṣẹ́ bàbá yín.
فمن يشتكي بالعلم فالعلم جوهر نفيس، ومن قد ناله عز في الأمم. وجد
Má fà tó gùn mọ́. Mo kí gbogbo wa yẹ́nyẹ́ akú ọdún. Mo kí gbogbo ilé Sàláàtì. Ẹ kò ṣe é wù jákè. Èmi ṣẹ̀ṣẹ̀ tí Abẹ́òkúta dé ni. Abẹ́òkúta wọn bá dójú agbo yìí. Lọ́dọ̀ Ṣífà Ṣùáìbù Tamim.
تميم.
Bisamí. Àwa pàdé, ẹ̀dá kan tí mo fẹ́ sọ yìí, ẹ jẹ́ á gbà pé nǹkan ti tán. N gbọ́dọ̀ sọ nǹkan tí n bá rí. Torí sí kọ́ ni mí authority. Wọ́n ní Ìmáàmù Ọ̀fà sọ báyìí, Ìmáàmù Ọ̀fà and others. Now.
وجد وجد جدد.
Bàbá Sàláàtì la khaira fi dunya
ولا خير في الدنيا ولا في نعيمها.
Bírù bitọ́rọ̀ dédé ọlọ́mọdé àjẹbí.
آمين.
Lẹ̀sìn àmì.
إذا ما شمال فارقتها يمينها.
Wọ́n wá ń sọ fún mi lójú agbóta àjòkó l'Abẹ́òkúta pé Sàláàtì ń ṣe nǹkan àwọn ò lè débẹ̀.
L'Abẹ́òkúta.
Wàláhì tàlá. Pé Ọlọ́run àgbákò tó wà nílẹ̀ kó tó dẹ̀ ní ìbá kápò.
Wọ́n ti wí.
Èmi kí mo sọ. Ẹ̀gbọ́n ṣé kò rá ọ̀tọ̀ ló sọ. Ẹ kó tì mí. Ìmọ̀ mi bá abẹ lọ́wọ́. Sàláàtì ń ṣe nǹkan. Àáfàá wa ni wọ́n. Ọ̀rọ̀ tí ó rí kọ́ọ̀dù ni o. Àwa ní bíbẹ̀. Ntí ò ní jẹ́ kí ní o parí kó tó dẹ̀ ní kọ́ lọ́ mú kú bẹ̀. Wọ́n kẹlẹ̀ fi rán mi kí n bẹ́ náà lé lórí ni. Tó bá rí bẹ́ẹ̀ jẹ́ mọ́, ìjọ kan là á wá, ìjọ kan là á kú, ìjọ kan là á gbọ́, ìjọ kan là á gbọ́, ìjọ kan nìkan bàjẹ́, ìjọ kan ní dà. Ẹ wá jẹ́ asáré kó dá níbi tó dé dúró yìí. Torí tá a bá ti rí àwọn tá a máa rí nílá yìí mọ́, tá a bá torí pé oríṣi àgẹ ẹsẹ̀ẹsẹ̀ àgẹ, àárọ̀ òdì jakujaku.
Ẹ sọ pé bàbá. Ẹ sọ pé.
La khaira fi dunya.
ولا خير في الدنيا ولا في نعيمها.
Grand Grand Commander. Ọlọ́run fi rán yín Grand Commander. Now, bẹ́ẹ̀ yẹn wá lọ tọ́lọ̀ ò bá fún kò lè rí. Ọlọ́run ló fún dírìwù. Ìyẹn fẹ́ yẹn gbà, Ọlọ́run ti parí àṣẹ rẹ̀. Tó wọ́n ń sọ fún mi bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni àwa akẹ́kọ̀ọ́ bàbá wa ní gbogbo wa. Sẹ́dẹ̀ tí ò bá dé kí àgbà kò lè dá sí tí ń sọ yìí. Àwa tọkùn adéyẹn adébáyà. Lórí ọ̀rọ̀ ẹ̀ kò sí tó dúdú fún àwọn tá à ń sọ̀rọ̀. A rí yányán. Kò síbi tí a lè gbé lọ tá àti tọ́ dé báyìí. Bẹ́ẹ̀ àwa tá a jọ ń káàkiri àti bọ̀ níwò lọ́ọ̀yà àwọn Lágúnjú gbogbo wa bá a ṣe jọ ń káàkiri nu tí wọ́n kẹ́ wà lábẹ́ yàrá tó ń pẹ́ tọ́kàn fẹnu pàjùbà. Ọ̀ọ́dẹ́ di nǹkan ọ̀mọ nǹkan ẹni tí ò ní nǹkan kì í kọ́ kí nǹkan má bàjẹ́ kò tún tó lè bàjẹ́ láyé tiẹ̀. Àwa tá à ń sáré kó má bàjẹ́ àti rá ayé àti wá ayé àti rí. Ọwọ́ wa tẹ̀ wọ́n ṣàlàyé ẹ̀ fún wa àwa kan. Ayé kìí mọ̀ bá àgbọ̀ bàbá kú ọ̀nbẹ ayé mọ̀ pé èèyàn kú ọ̀nbẹ.
إذا ما شمال فارقتها يمينها.
Bàbá Sàláàtì bàbá ti rí ọ̀tún mọ́ lára ara tá àrá pátá àrẹ́sẹ̀ mọ́ ara dòkùtù. Ẹ̀yin ọ̀dọ́ ṣe é ṣàánú wa. Ẹ jẹ́ á sáré kọ́rọ̀ yìí ó tẹ́. Bẹ́ẹ̀ ni bàbá Ìbàdàn náà ń sọ pé ẹ fẹ́ sùn ni ẹ má sùn ẹ yanjú ọ̀rọ̀ yìí. Àwọn bàbá Sàláàtì náà fi ẹ̀yanjú rẹ̀. Sẹ́ni tí ọba sọ fún wa tí bá sọ̀rọ̀ sí ẹ̀ wá dùn pé ha ó ṣe kèfìrí sànẹ́bì. Ẹni kí ló dé òní sọ tí ò bá sojú mi. Torí èèyàn lè nà mí mo rí jẹ mo ní láárí. Tí o gba àfọ àbá kúrọ̀ tó ní tọrọ kọ́bọ̀ tí wọ́n jẹ àti dá kọjá. Ọlọ́run ní ká máa bẹ dáadáa, mo wà láyé mo wà dáadáa.
Bẹ́ẹ̀ni, ẹ sì bá wà dáadáa.
لا خير في الدنيا
Bẹ́ẹ̀ ni owó ń bẹ àṣírí wà.
إذا ما شمال فارقتها يمينها.
Àwọn iṣẹ́ tí wọ́n lọ́wọ́ ẹjẹ́ jẹ́ bí ìkúlẹ̀ bẹ ká sọ pé ń bẹ ọ̀rọ̀ ẹja fún ní 1 million kó sì sọ̀kọ́ àwa náà ń bó yẹn ní tó jù bẹ́ẹ̀ lọ.
خذ العفو وأمر بالعرف.
Gbogbo àwọn kúlọ̀ fún ẹ̀ta wá bì tọrọ bá tó ẹjẹ́ ajé ó tó. Àwọn tí ò gbọ́ tó ajé ń bọ̀ á. Àwọn tí wọn ò ní bíbí wọn tara wá tààbù ọ̀rọ̀. Àtàyè wọn ti dàrú kọjá kádàrá wa. Wọ́n fẹ́ máa fi àgbòkùn ọ̀rọ̀ sísọ.
خذ العفو وأمر.
Ẹjọ́ àwọn ẹgbẹ́ Sálátì ẹgbọ́n tí Mufti sọ, àwọn tó lọ mánéjì ara wọn ni. Bá bóun ṣe rí lànà náà rí ojú ọkàn tó ní wọ́n mánéjì ara wọn ni. Bóun ṣe rí ìlànà ṣe rí èèyàn lẹ́lẹ́yìn òní. Mánéjìmẹ́ǹtì ni wọ́n lò. Ẹ̀jẹ̀ mẹ́jà tẹra wa because àwa káàkiri èyí tá a forú rìn àdìsọ tó tún wá rí lórí ìrìn àjò kíkiri ò lè parí káàkiri káàkiri dírù sì ṣe tó pọ̀ nbẹ̀ wọn ò sì di kó mọ̀ tán, wọn ò sì di kí nǹkan ó bàjẹ́. Gbogbo tẹ́ ẹ bá ń gbọ́ káàkiri tẹ́ ẹ bá dédìí àgbà ẹ mọ́sán àwa dédìí àgbà wọ́n sì ní parí jẹ láìṣe pákó. Ẹ gbọ́ dáadáa báyìí. Ẹ jẹ́ kí kó tó ẹ jẹ́ pera wa lọ sí round table. Ibi láti tilẹ̀kùn mọ́ ní láti jà táwa rẹ́rìn jáde. Táyé òní màá bá jà nínú yàrá. Bá a bá jà ní gbangba ta òmùgọ̀ yóò fòmùgọ̀ tiẹ̀ rà á. Tó ẹ jẹ́ ká parí ẹ̀. Tá a bá ẹ̀ dúró lásìkò rẹ̀ ọ̀rọ̀ tí kàn. Àwa tá à ń lọ́gbà lọ́wọ́ là ń sọ̀rọ̀ ìdájọ́ náà lè rẹ̀.
خذ العفو وأمر بالعرف كما أمرت وأعرض.
Bàbá Sàlátì, mo fọlọ́run ló ànábì bẹ̀yìn. Ànábì àti Umar wọ́n jọ gbóná jẹjẹ, ànábì mánéjì ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ náà kó rọrùn, ó já lé ẹ lọ́wọ́ ni wọ́n fi rọ̀ fún un. Ẹ jẹ́wọ́ nàbí kíní yóò ṣe tán. Ọ̀rọ̀ mi nìyẹn, àwa ti káàkiri àtijọ́ ó ti gbóná tuntun tó ti rírí. Èmi sì jàrí mo máa ń tíjà máa dálẹ̀. Ẹni kí ni ìjà máa dálẹ̀? Ẹni tí ò tó yẹn máa rí yẹn fún mi. Mo ti fẹ́ kírun sókùlà lọ́fà lẹ́ni tí mo lè tẹ̀ pábí ìbọn. Mo sì ń sáré bọ̀ yóò tì mí yàyà, mo ní kì. Bí n bá ṣe jà, mo ní ó ti tì mí. Nǹkan máa ṣe lójú ẹsẹ̀ ni. Àmọ́ jà ti dé. Ẹni bá sì gbá ní ẹsẹ̀ ńgbà tíjà ní tẹ bá parí ẹ̀ tẹ́ ó ti gbàgbé. Ẹ má jà mọ́ lókùn fẹ́ kọ́ má jẹ́ ẹni tí ò tó gbá oníṣẹ́. Tó bá fún yẹn ní ìṣẹ́ 15 tó bá gbọ́ oníkan kan, attack counter attack ni. Ó nà ní mo nà padà. 15 ló gbẹ, alẹ́ mi náà sàgbà kan. Ọ̀rẹ́ mi mo bẹ̀ yín, ẹjẹ́ abẹ́rẹ́ wa mi tọrọ dé dúró yìí. Ń tá a gbé lọ́wọ́ kọjá kó fọ́, àwọn tó lọ ń ṣépè. Díríù mo tún bẹ̀ yín. Ká ẹ̀ka ní sọ̀rọ̀ tó bẹ̀ yín. Àsìkò yín ń bọ̀ kankan.
أمرت وأعرض عن الجاهلين.
Mo táyé fi ń sọ báwọn ẹrù tá a rù kọ́lẹ̀ yóò rù ú. Àwa tá à ń bẹ̀bẹ̀ àgọ́ àti rí tó gbóná rí. Ìgbà tí mo dá àyè yìí, mo mọ tí mo face. Kọ́nà tó ní kó tutù. Sọ ẹni tí ò bá ti gun bíríìjì tá a gùn, ẹnu rẹ̀ ò máa yọ̀, ọ̀la pé kò tí ì sàgbákò rí.
خذ العفو وأمر بالعرف كما أمرت وأعرض.
Tí bá rántí tí mo pass through kí n tó nísìnyí, mo máa ń sun ẹkún ni. Pé Mo ti ń rúgbó báyìí ò rẹ́rìn-ín. Ọ̀gá ìgbà tí ó wàá sọ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ìwà láìtàláì. Kí ni màá kúrọ́ fún ṣe ń nà mọ́? Tí bá sọ tó dùn ọkàn rojú lọ́mọ lọlé.
Ọwọ́ àgbà. Bẹ́ẹ̀ mẹ́rin ọ̀nà kan.
Wọ́n wá ní wàláì ní eléwé rẹ̀ mo ti ṣe wá sí yẹn.
Ee.
Wọ́n ní ọ̀gá wa ni wọ́n, bàbá wa ni wọ́n. Èèyàn sọ̀rọ̀ ẹlẹ́rìí inú rẹ̀, ta ló fọ̀fẹ́ láti ẹ rí? Nítorí wí náà lẹ́nu ọ̀tẹ̀ lọ, ó kó olúkàkú pẹ̀lú inú rẹ̀. Ẹsìn lẹ́pẹ́ ìrínú ẹ̀ sáà rínú tiẹ̀ náà ni. Ẹ fọ̀rọ̀ ọdún lọ́lọ́gbọ̀n ní dájọ́ ọdún. Lófin ní tẹ́ bá fẹ́ kéèyàn ṣe sì náà kéèyàn mẹ́rin orílẹ̀ ẹ̀kẹ́ náà ó sì lè ọ̀pá tìró òun lè tìró ó tẹ́. Èkó òní èèyàn mẹ́rin ó ṣe káàyè mẹ́gbà tí wọ́n ṣe wèrè. Bàbá Sàláàtì, mo mọ̀ pé nínú tí náà yẹ lè dùn ká máa jà. Ṣùgbọ́n ẹ já bí àwa tá a wà yìí. Ẹ wá wo àṣẹ náà ẹni kíni. A lè bálẹ̀ Haúsá jà. Ẹgbọ́n Yorùbá rẹ̀. Ṣèbẹ́jẹ̀ mọ́nà Nasiru Kabara ni.
Bẹ́ẹ̀ni.
A ṣe pé wọn ò sí.